Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV lórí ìdájọ́ ilé-ẹjọ́, àpò ara wọn sì ni wọ́n sọ yẹn sí. A máa tóó sọ ohun tá a fẹ́ẹ́ ṣe láìpẹ́. Báńkì Àpapọ̀ Orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ gíga jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà. Báńkì Àpapọ̀ Nàìjíríà ti sọ̀rọ̀ lórí ìlànà owó tuntun tí wọ́n gbé jáde lábẹ́ ìṣèjọba Ààrẹ Muhammadu Buhari. Ilé-ẹjọ́ wọn ló sọ tiẹ̀ ní. Bákan náà nílé-ẹjọ́ ṣàlàyé pé ìlànà owó ọ̀hún ni kò bá ohun tí òfin 1999 orílẹ̀-èdè Nàìjíríà tó sọ mu, nítorí wọn ò tẹ̀lé tán lọ́nà tó tọ́. Bí ẹ ò bá gbàgbé, Báńkì Àpapọ̀ Orílẹ̀-èdè Nàìjíríà ló ní 200 náírà, ₦200, 500 náírà, ₦500, àti 1,000 náírà, ₦1,000, tó jẹ́ owó tuntun ní kí wọ́n tètè kó kúrò ńlẹ̀. Àmọ́ ò, ilé-ẹjọ́ ti ní kí wọ́n sì máa ná àwọn owó wọ̀nyí lọ títí ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2023. Ìgbìmọ̀ ẹlẹ́ni méje ló gbé ìdájọ́ náà kalẹ̀ nílé ẹjọ́ níbi tí wọ́n ti sọ pé àní dandan ni kí wọ́n máa gbé owó ọ̀hún káàkiri àárín àwọn èèyàn ìlú ká sì máa ná lọ. Adájọ́ Emmanuel Akomaye Agim ó ní ó léwájú ìgbìmọ̀ ẹlẹ́ni méje ọ̀hún tó gbé ìdájọ́ kalẹ̀ tako ohun tí ó jẹ́ ìgbésẹ̀ Báńkì Àpapọ̀ Orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ wípé báyìí ká sì máa ná lọ. Báńkì Àpapọ̀ Nàìjíríà ti ní àwọn yóò tó mọ ohun táwọn ó ṣe nígbà táwọn bá kàn sí àwọn olófin tàwọn tó jẹ́ agbẹjọ́rò fúnjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Attorney General of the Federation, AGF. Nígbà táwọn bá kàn sọ́fíìsì rẹ̀, àwọn ó gbàmọ̀ràn láti mọ kí ni ìgbésẹ̀ tó tún kàn láti gbé àti láti tẹ̀lé.